Àwọn onígbàgbọ́ láìka ẹ̀yà ẹ̀sìn wọn sí ni ó kóra jọ sí gbọ̀ngán gbàgede ti Òkè Mòsán, Abẹ́òkúta láti ṣe àjọyọ̀ ọdún. Àwọn onípò àṣẹ tó wà lẹ́nu iṣẹ́ àti àwọn tó ti fi ipò sílẹ̀ nínú èyí tí ààrẹ tẹ́lẹ̀ rí Olúṣẹ́gun Ọbásanjọ́, gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn Olúṣẹ́gun Ọ̀ṣọ́bà, àwọn ọba aláyé àti àwọn èèkàn láwùjọ kóra jọ pọ̀ sí láti ṣe àjọyọ̀ orin ọdún Kérésì ọ̀hún papọ̀. Pẹ̀lú àràbarà àwọ̀ àti ọ̀ṣọ́ lóríṣiríṣi èyí tí ó tún ní nínú orin láti ẹnu àwọn akọrin ìjọ fún orin Kérésìmesì ni ó tún wáyé níbi ètò ọ̀hún. Yíyin Olúwa lógo àti sísìn ín ni ó kún àwùjọ náà bí àwọn olórin ẹ̀mí lóríṣiríṣi ti fi orin dá àwùjọ náà lárayá bí wọ́n ti ń gbé Ọ̀gá ògo Ọlọ́run ga nínú orin ẹ̀mí. Nínú ìwàásù tó ṣe, alábòójútó lápapọ̀ fún ìjọ Redeemed Christian Church of God, Olùṣọ́-àgùntàn Enoch Adébóyè rọ àwọn onígbàgbọ́ láti di òpó òtítọ́ mú nínú ohun gbogbo kí wọ́n lè rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run. Gómìnà ìpínlẹ̀ Ògùn Dàpọ̀ Abíọ́dún, ẹni tí ó rọ àwọn ènìyàn ìpínlẹ̀ yìí láti rí pé wọ́n ṣe ìtọrẹ àánú fún àwọn aláìní láti lè mú kí ẹ̀mí àti ẹ̀kọ́ tí Kérésìmesì fi kọ́ni lè dọ́kàn àwọn ènìyàn. Àdúrà ni wọ́n ṣe láti mú kí ayẹyẹ ọdún Kérésìmesì àti ọdún tuntun kẹ́sẹ járí.